Á wù mí kó lórí burúkú Mọ̀rúfù yẹn kó gbọ́ ọ̀rọ̀ yìí.
Ok sir.
Àti ọmọ àlè Aláàfin yẹn. Ọmọ Ọ̀yọ́ gidi ni mí, ìsàlẹ̀ Ọ̀yọ́ ni mo ti wá.
Ok sir.
Ṣùgbọ́n ṣe rí, tí wọ́n bá bí èèyàn tó bá bí lágọ̀, tó jẹ́ pé àgọ̀ ni. Ṣé mọ̀ pé tí a bá ń tìyàn, tóun náà bá ṣe, tó bá ronú pé ìjẹ́ kì í ṣe kòtò ni mò ń lọ yìí, ó yẹ kó ọpọlọ tòun náà pé.
Ah, ẹ̀yin èèyàn, ó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ààrẹ Almoruf àti kábíyèsí Ọ̀wọ́adé. Ẹ wo àwọn èèyàn, wọ́n sọ pẹ́rẹpẹ́ ọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ kàbìtìkàbìtì, ọ̀rọ̀ kàǹgbàkàǹgbà, wọ́n fi ránṣẹ́ sí Ọ̀wọ́adé àti ààrẹ Almoruf. Ẹ wo, ẹ wá gbọ́ gbogbo ẹ̀ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sórí channel mi. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti tàn bá mi tan bell ẹ sọ ẹni tàbí bá ti ń drop, ẹ lè máa rí fídíò mi.
Ìtàn míì náà tún máa sọ lọ́jọ́ ọ̀la, wọn ní á káàbà kí ṣe olórí, kí ló dé tẹ́gbà wà ìbára náà láti.
Ìbá wà ládágbádé fún yín. Ọlọ́run tọ́lọ́run bá ń ṣe eré àrò pé ń ṣe bí.
Ní ṣe ń ṣe bí mo tẹ́bi rí sí nìyẹn, ẹ kí wọ́n gbẹ́nu mi dákẹ́.
Á wù mí kó lórí burúkú Mọ̀rúfù yẹn kó gbọ́ ọ̀rọ̀ yìí.
Ok sir.
Àti ọmọ àlè Aláàfin yẹn. Ọmọ Ọ̀yọ́ gidi ni mí, ìsàlẹ̀ Ọ̀yọ́ ni mo ti wá.
Ok sir.
Ṣùgbọ́n ṣe rí, tí wọ́n bá bí èèyàn tó bá bí lágọ̀, tó jẹ́ pé àgọ̀ ni. Ṣé mọ̀ pé tí a bá ń tìyàn, tóun náà bá ṣe, tó bá ronú pé ìjẹ́ kì í ṣe kòtò ni mò ń lọ yìí, ó yẹ kó ọpọlọ tòun náà pé. Ṣé rántí pé Awíkoko tó jókòó yìí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger ni wọ́n ti ń celebrate Ọ̀wọ́ Adé kọ̀wọ́ Adé tó dé pé a fẹ́ Fúlàní. Ọ̀wọ́ Adé, Ọlọ́run ṣeun. Abẹ́ gbàgbé ni.
Mo rántí dáadáa, bẹ́ẹ̀ ni, ah ah, bó ṣe rí nìyẹn.
Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, ṣe rí, ọmọ tá a bá fowó bí, ọmọ tí a ò bá fi owó bí, ìwà gọ̀ ló máa wù kú. Wọ́n léèyàn ju ẹ lọ ní díẹ̀ ni. Díẹ̀ yẹn ń kọ́ lọ wá wá.
Ṣé o lè rà sí i?
Ẹ jọ, ṣé Ọ̀wọ́ Adé, ta ló mọ̀ yálà ìyá ẹ̀ nígboro?
Kó tó di pọ́ wá jọba.
Ọ̀rọ̀ ní kó tó wá jọba.
Bẹ́ẹ̀ ni, kò sí majority ògbórúkọ yẹn rí.
Àwọn tó ń jẹ́ Olúbàdàn lẹ́nìí yìí, wọ́n ń wẹ̀nu owó ni. Ọ̀ní of Ifẹ̀, ó ń wẹ̀nu owó ni. Kéèyàn wá sọ fún ẹ pé kó máa wá supremacy, ẹjọ́, ta ló yẹ kó kọ́kọ́ gbé supremacy kalẹ̀?
Láàrin àwọn yẹn.
Láàrin àwọn yẹn, kó máa wá wá ìdùnnú. Tó bá yẹ pé bọ̀bọ̀ yìí máa gbọ́n ni, ó ní làákàyè ni, tó kọ́kọ́ mú Ọ̀ọ̀ni of Ifẹ̀ yẹn tó sọra wọn dọ̀rẹ́ tímọ́tímọ́, kò sẹ́ni tó máa ráàrin wọn lé.
Kí ló burú nu kán jọ máa ṣe fàájì, kán jọ máa fara wọn lọ́wọ́ káàkiri?
Ọlọ́run ọbẹ̀ lẹ́dàá ń gbọ́. Á jẹ́ young young lad méjì. Ìta olórí burúkú ni Mọ̀rúfù.
Olórí burúkú ẹ̀ lọ́dá wu wàhálà ilẹ̀.
Wọ́n ṣé téèyàn bá ń tì mí,
Mi ò ní tíra mi, bẹ́ẹ̀ lèmi gan o.
Ṣé láti jọ́njọ́ yìí orí Ọ̀wọ́ Adé yìí ò pè ní, àbí kò láwọn onímọ̀ràn gidi ni?
Wọ́n ní orí ibi kábíyèsí kúkú pé.
Igbó wo ló wà lára wèrè alá? Kí ni gbogbo àṣẹ 1877 téèyàn wá ń gbé wá ní new century tá a wà lẹ́ni tó wá ń wá Aláàfin lọ́ba, Aláàfin lọ́gà?
Aláàfin ló lórí aládé.
Ṣẹ́ni pé wèrè yìí ó dọ̀tí Ọ̀yọ́ pátápátá.
Aláàfin ló lórí ọba. God bless you, baba.
In fact, Ìjọba mọ bí ọ̀rọ̀ yìí ṣe ń dùn mí ní ẹ̀mí.
Ọmọ ọba, God bless you. Mọ̀mọ̀ mọ̀mọ̀, God bless you, sir.
Irú olórí burúkú èèyàn wo lè tí wọ́n bá tiẹ̀ ń tọ̀yàn, ṣèbéyàn náà jókòó, á nílùú àrò làákàyè pé ibi tí mò ń lọ ọ̀nà jìn. O ò lówó lọ́wọ́ tẹ́lẹ̀, o ò tó bàtẹ ẹsẹ̀ kọ̀ọ̀kan àwọn tá à ń sọ yìí.
Ah, Aláàfin lówó lọ́wọ́ o.
Ẹ́
Aláàfin di ẹrù owó bọ̀ láti Canada ni o.
Ẹ olówó ṣèbí inú àpò èmi àti yín, ṣèmi àti yín ò jọ mọ bí gbogbo level wọn ṣe tó ni. Ta ló ń wọlé lọ tó lọ ń dọ̀bálẹ̀ fún Olúbàdàn?
Please don't allow your caller to abuse Aláàfin. Ẹ ń bá lè abuse anybody, kó abuse anybody, get out. Oh, Prince, ó dàbọ̀ jàre, ó dàbọ̀ jàre.
Ẹ ṣe.
Don't allow your caller to abuse Aláàfin. Who is Aláàfin tán lè abuse ẹ? Sáwọn ọmọ Aláàfin abuse èèyàn ni. Ẹ gbọ́rọ̀ tí idiot kan sọ ni, ṣe bọ́ ọmọ Ọ̀yọ́ lọ sọ, ṣe bó ń gbèjà Aláàfin ni? What are you talking about? Ẹni tó bá lè ṣépè fún yẹn kan, ṣépè fún yẹn yàkàyàkà ẹ̀ ń ṣe bí n tẹ́ fẹ́ nìyẹn. Hello, hello, sir.
Hello.
Yes.
Olóyè Awíkóńkó.
Yes, sir.
Mo fẹ́ chip in nǹkan kan nínú program yìí yẹn ni.
Ó yá, ó yá, sir.
Ẹ ṣe kú iṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín o.
Àwọn Ọ̀yọ́ ẹni wọ́n wá láti Kàtúngà, ṣé Yorùbá language ní Kàtúngà ni?
No, Yorùbá ni o.
Ní Kàtúngà.
Ẹ jẹ́ ká tún ga Ọ̀yọ́ síbí báyìí, that is, ẹ jẹ́ ká tún establish another Ọ̀yọ́ síbí yìí.
Ìtí mo bí pé ibi tí wọ́n ti wá yẹn.
Ẹ òun náà ní ìtumọ̀ Kàtúngà ni mo ń sọ fún yẹn.
Tí wọ́n ti wá
Ká tún Ẹ
State wo ló wà? State wo ló wà?
Kwara State ló fọ̀ sí nísìnyí.
Kwara State ló fọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ìtí mo try láti sọ ni pé ìgbà tán dé Àgọ́ Ọ̀jà ń bẹ̀ ló dàbẹ̀ pé wọ́n kọ́ Yorùbá, wọn ń ṣe Yorùbá gangan originally.
Àwọn tó débẹ̀ yẹn ò ṣe Yorùbá originally.
Ẹ wọ́n ń ṣe Yorùbá pọ̀, àwọn claim pa àwọn ní Yorùbá náà pa kódé lọ́dọ̀ àwọn ni.
Irọ́, irọ́. Ọ̀yọ́ tí ń bọ̀ lẹ́yìn ni wọ́n ń claim. Wọn mọ̀ páwa mọ̀ pé Ọ̀yọ́ tí ń bọ̀ lẹ́yìn kọ́ lọ́yọ́ tó dé Àgọ́ Ọ̀já. Ọ̀yọ́ tó gún tú, Ọ̀yọ́ tó gún tú kọ́ ló dé Àgọ́ Ọ̀já. Àwọn tí wọ́n sara wọn jọ ni wọ́n kóra wọn lọ ságọ́ Ọ̀já.
Ok. Ẹ but wọn lẹ́tọ̀ọ́ àti máa claim pa àwọn làwọn ní Yorùbá náà.
Ní orúkọ tó bá wù kálukú.
Àti sọ Yorùbá.
Orúkọ tó bá wù
Àti sọ Yorùbá ń bẹ̀ kó tó di pé wọ́n débẹ̀.
Orúkọ tó bá wù kálukú ló lè pe rẹ̀. Àwa tá a bá gbà fún wọn lókù. Ìgbà táwọn òdẹ ti gbà bẹ́ẹ̀ pé àwọn ló ní Yorùbá ńkọ́, tìbáwọn náà ń dánu ara wọn dùn.
Bẹ́ẹ̀ni.
God bless you, sir.
Bẹ́ẹ̀ni, wọ́n ń dáná ara wọn.
Wọ́n ń dáná ara wọn dùn ni.
Ó ti yé mi báyìí, ẹ ṣé gan.
Yes, sir. Ah, God bless you, sir. Wọ́n ń dáná ara wọn dùn ni. Àwọn ní Yorùbá, àwọn ní gbá, àwọn làwọ. Àwa tó wá kù ńkọ́, kí làwa? Egun àbí egun anumi. Hello, ma.
Hello, sir.
Yes, ma.
Hello, sir.
Ẹ káalẹ́ o.
Yes, sir. Hi, Chief Awikonko.
Ó dẹ̀ yín méjì tẹ́ wíbẹ̀ lónìí. Ó dàbí pé owó yín ti pọ̀ àbí? Ẹ sáà Ẹ sáà wẹ́ tẹ́ fẹ́ wúyè fún.
Ẹ má worry. Ẹ má worry.
It's okay.
Ẹni tó yè bá tọ́, òun náà ló ń jẹ́.
It's okay.
And gbogbo ìtẹ́ máa ń sọ ẹ ìjòyè ẹ̀ ṣe kìíní yẹn, má sọ bẹ́ẹ̀ mọ́ o.
It's okay.
Nígbà míì ẹ máa rí ọmọ ọba mi, nígbà míì ẹ tiẹ̀ ní ìdá tí rí kìíní yẹn gan lára ọmọ ọba kẹ tó mọ̀ ń pé ẹni yìí ń pé ó ní value prince. So ẹ pẹ̀lẹ́, kú iṣẹ́.
Yes, ma.
So mo kàn fẹ́ comment, màá try àti má ramble lẹ́yìn.
Ó yá mi.
So first comment tí mo kàn fẹ́ sọ òní ń pé ṣe rí àwọn èèyàn nílò àti mọ̀ ń pé Àgọ́ Ọ̀jà has come to this stay and there is nothing they can do about it.
But of course. Not at all.
Irú àwa yìí àmọ́ nǹkan kan ń pa ẹ̀. But ibi tí because ṣe rí kingdom yẹn sìn is a child of circumstances. Wọ́n ṣe gbà bí ó ní lọ́wọ́, but èyí tó jẹ́ ń pé effect ẹ̀ ó kéré o. Kékeré kékeré labẹ́rẹ́ kéré, kì í ṣe mímì fàdíyẹ ní ilẹ̀ Yorùbá.
Kì í ṣe mímì adìẹ.
Ó ní ọ̀rọ̀ because ó wà highly historical.
Honestly.
Ìlú tó wà highly historical ni. And ẹ̀dẹ̀ wo, ṣebí bàbá yẹn ò ní wọ́n fi joyè in less than one month. Ẹ wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ in the next one year, 2 years. And then ẹ mọ̀ bí tọ́rọ̀ ẹ̀ wà, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe or else wàhálà máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Of course.
Mo sòótọ́ fún un. Nothing must happen to that man. So the other thing tí mo fẹ́ sọ, ó ní pé ó ní mo notice ẹ̀, kí ló dé táwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́ pé èpè máa ń pọ̀ lẹ́nu wọn? A rí àwọn tó jẹ́ pé wọ́n support àwọn ọba míì, bọ̀ kì í ṣe bí èpè, bí olórí burúkú, bí kíní ṣe mọ̀, àwọn ọ̀rọ̀ burúkú burúkú òun ló máa ń wà lẹ́nu wọn. Even when you go to the Facebook of all these pro Aláàfin people, èpè burúkú Wọn ò lè sọ̀rọ̀ ẹyọ kan without ṣe mọ̀ pé èèyàn máa ń ṣe explanation tó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó máa sọ wàá fi enlighten commenter tó sọ nǹkan míì tó counter nǹkan ẹ̀ gbọ́ kankan nu wọn kó sọ bẹ́ẹ̀.
Èpè ni wọ́n máa ń ṣẹ́ o.
Ẹ wo irú ẹni tó ń pera ẹ̀ ní cleric yìí. So mo ṣẹ̀ṣẹ̀ understand ẹni because tí orí bá wà rotten, kí lẹ expect tó máa ṣẹlẹ̀ lábẹ́? Ẹ wo eléyìí tó ń pera ẹ̀ ní cleric, at least àṣà láwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń follow ẹ̀.
Yóò máa lọ́mọ ilé kéwú.
Cleric tó ń bù.
Majority àwọn èèyàn ló jókòó Majority àwọn èèyàn ló jókòó síwájú ẹ̀ tó ń bá sọ̀rọ̀.
Apart from ọmọ Bẹ́ẹ̀ ni, á ní congregation tiẹ̀. Gbogbo àwọn yẹn dẹ̀ ni wọ́n máa máa gbọ́ gbogbo irú nǹkan tó ń sọ yẹn. Bí indoctrination ni.
Bẹ́ẹ̀ni ma.
Preaching of hate. And there is no way àwọn tí ò bá lè dáná ara wọn rò, wọ́n á tún tí wọ́n tiẹ̀ ní hatred fún bàbá yẹn tẹ́lẹ̀, wọ́n á tún develop hatred. But anyway, it's on them, because mi lè parọ́ fún yín, àwọn people of goodwill, gbogbo wọn náà ni wọ́n ń wò láti afar, I mean from a far place, gbogbo bí nǹkan ṣe ń outplay rẹ̀. You'll be so surprised. Àwọn kan ò sọ̀rọ̀ ń sìn, but gbogbo ẹ̀ ni wọ́n, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ òun ni wọ́n ń wò tán dẹ̀ ń take note.
Bẹ́ẹ̀ni ma.
So ó sọ̀rọ̀ kan, ó ní pé bàbá yẹn, mo dẹ̀ mọ́ràn yẹn dání. Ó ní òṣèbójú kan ti fọ́, ó ní ojú kejì máa fọ́ lẹ́wọ̀n. So what I'm trying to say is that ṣé wọ́n mọ̀ bí ojú kìíní ṣe fọ́ ni?
Àbí o, ó possible o.
Because tẹ́ bá wojú bàbá yẹn náà, ẹ máa rí pé though initially nígbà tí mò ń wojú wọn, mò ń wò ó pé did he have cataract? Kò yẹ yín, because medical line ni mo wà. Mo kọ́kọ́ wò ó pé did he have cataract? I couldn't put much place on that. Or is it something that ó wà traumatic fún wọn? So but ṣé ẹ mọ̀, ẹni tó ń sọ̀rọ̀ tó ní pé ẹ ń pèsè bẹ́yọ kan ti fọ́, pé kejì náà máa fọ́, ṣé wọ́n mọ̀ bí kìíní ṣe fọ́ ni?
Ó possible.
Because even irú ọ̀rọ̀ báyẹn, ó yẹ kí DSS hold man yẹn àti béèrè pé if he knows anything about what happened to him. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ àwọn crime, I mean, because hate preaching, especially láyé tá a wà, ẹ wo pẹ̀lú ọ̀rọ̀ Iran sin àti Israel, èèyàn nílò àti wà very careful.
Very careful.
And then pẹ̀lú inú ààwẹ̀ tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So that's another thing. But inú mi tún wá dùn pẹ̀lú communique issue by the Ago-Oja princes that is coming out. Gata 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 gata, after a while, ọmọ máa dìde àti rìn.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
That kingdom is going to, has already been established.
Honestly.
Ó sì wà ní formative year ẹ̀ ní. But mo mọ̀ pé pẹ̀lú tí Ọlọ́run ṣe jẹ́ kó come into existence, mo mọ̀ pé it's a kingdom that is going to not only be historical, ó máa ní much positive impact in the Yorùbá, fún àwa ọmọ Yorùbá ni.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
So keep on exposing all the things you are exposing.
God bless you.
And ẹ̀dẹ̀ ṣe gbogbo àwàdà kẹríkẹrí tẹ́ ṣe fún wa lánàá, mo rẹ́rìn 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 ńgbà tí.
Ọ̀rẹ́ mi ni.
Ṣe ẹ rí láyè yìí, èèyàn gbọ́dọ̀ wà careful.
Gbogbo apápátá.
Ẹn tó bá sọ ń pò mọ̀ràn sọ̀rọ̀ tí ẹn tó mọ̀ gbọ́, because ẹn tó mọ̀ gbọ́ yẹn, èsì tó máa fún ẹ ó lè jẹ́ ń pé, because ẹ wo gbogbo irú nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ ṣe fún lánàá yẹn, you actually dragged him into the mud. Àwọn tí ò mọ̀ nílẹ̀ Yorùbá, one of the things tó téèyàn ò gbọ́dọ̀ fi sọ̀rọ̀ sí èèyàn ní pé ṣé ń pé ìwọ ẹlẹ́wọ̀n yìí, even as èbú lásán, ká tó wá sọ ń pé ẹni ọ̀hún truly ó ní really lọ sí, ó really ṣẹ̀wọ̀n. So àbí pé ìwọ tó jẹ́ pé mọ́tò ló pa bàbá ẹ̀ yìí, ah, àwọn ọ̀rọ̀ tó lé ní o. So mo dẹ̀ mọ̀ pé bóun gan dẹ̀ ṣe wà yẹn, ó ṣe òṣè, ó láwọn ọ̀tá kan àbó láwọn kan tí ò fẹ́ kí wọ́n gbọ́ gbogbo information báyẹn. But ẹ ti already fún àwọn tí ò fẹ́ kó gbọ́rọ̀ information báyẹn ń pa wọn, because nǹkan táwọn èèyàn kàn máa máa ṣe ni àti send ẹ̀ ń pé ṣé wọ́n ti gbọ́ nǹkan tó ń sọ sọ̀rọ̀ ẹ̀yìn. So èèyàn gbọ́dọ̀ wà careful, and fatafata ẹ ti pọ̀ jù.
Honestly.
Tẹ́ ẹ bá rí Amẹ́ríkà yìí, Nigerians are doing so well. So pẹ̀lú bó ṣe máa ń sọ̀rọ̀ gan, mo mọ̀ pé he is just an ordinary guy ní US, kò sí nǹkan tó wà so serious nípa ẹ̀.
Not at all.
Kò yé yín?
Ó yé mi.
Tó bá fún ẹ̀yìn àti ẹ̀ ní the same resources, bẹ́yìn ṣe máa lo resources yẹn, máa jù sílẹ̀ dànù dànù.
Honestly ma. Honestly ma.
So gbogbo ń pé ẹ lówó tó ẹ ní kíní. Kí ni nǹkan tó ń pè lówó? Wọ́n ní tá a bá lówó, tá a bá padà yìí lọ́nà, kí lèèyàn ṣe? Èèyàn ń padà ní.
Ó máa padà náà, because owó tó ní yẹn náà, yìí náà ló fẹ́ fi rà.
Bẹ́ẹ̀ ni, so iyì tó ti wà lára yín, Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín o, àmín ma.
You understand what I'm saying?
God bless you, ma.
I've never watched any of his program. Ìgbà tẹ́ bá gbé dé àbí tí Ọlọ́run ṣe kinní kan má tó máa wà gbádà yẹn tó bá Tó bá kàn bù ta lọ́lọ́run ẹ̀hẹ́n.
Ok, ta lọ́lọ́run.
Ìgbà yẹn gan mo máa ń mọ̀ pé èèyàn ń búyàn, àbí woman kan náà wà, Yèyé Dára, kíní ẹ̀ mí kì í ṣe follow ẹ̀ bọ̀, kíní ẹ̀ máa wá sórí, ó máa ń ṣòǹgbà mi, so mo máa ń gbọ́ táwọn fans ẹ̀ ṣe máa ń bu. So ẹ má jẹ́ kí yẹn gbogbo ń pé ẹ lè má lówó tó. Ta ló sọ fún yín pé ẹ lówó jù lọ?
Àbí o.
Iyì tó wà lára yín kọ́nà má bàjẹ́ ni.
Àmín mà. God bless you.
Who are those people listening to him? So ẹ kú iṣẹ́.
God bless you. Thanks so much, ma.
Posterity will judge you.
Àmín mà.
Ẹ pẹ̀lẹ́ sà.
God bless you, ma.
Bye.
Ó dàárọ̀ ma. Yes ma.
Yeah.
Yes ma. Ok, àyà ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bóyá Mọ̀rúfù kan yóò lọ ilé ẹjọ́, majority àwọn èèyàn tó mọ̀ nípa ẹ̀ máa wá jáde against ẹ̀. Gbogbo àwọn tó ń jọ ṣe kékeré tí wọ́n mọ̀ nípa story yẹn, they will now come out, they will now expose him more. Tó bá lérò pé òun ní case, not against me, kọ́dẹ̀ wá sọ fún abọ́yá mọ́tò kọ́ ọlọ́pàá bàbẹ̀ àbórí rẹ̀ burú dànù. Yellow card mo fún ẹ, ìwọ fún mi lésì, màá fún red card. Sọlọ́n fẹ́ kọ́ dáàdì ẹ ni. Èmi ni wọ́n ń sẹ́nu yàn sáyàn sáyà tó ń ṣépè fún tó ń bú. Èmi ò wá lẹ́lẹ́dàá tèmi, àbẹ́mi ò lórí, àbẹ́mi ọmọ náà kóòtù, àbẹ́mi ọmọ náà ọ̀dọ́ lọ́ọ̀yà. Orí ẹ ti burú dànù. Yọ́dẹ̀ wọn fọlọ́pàá halẹ̀ ìgbàdógójì èrò wájà. Ṣé wọ́n lọ́lọ́pàá ni àbí wọ́n lé ẹjọ́? Ìwọ lọ́ọ́ dájọ́. Tó o bá lọ sẹ́wọ̀n rí, wá sọ fún apá ọ̀lọ́ ẹ̀wọ̀n rí. Bọ́ọ̀ bá sáré ń jí tí wọn ò gbá yín mú, àwọn tó ń tajà olè fún yín, wọ́n mú wọn, àwọn yẹn lọ́wọ́ àtọ́ka yín, wọ́n arrest yín. Àwọn bí dáa kó jáde against mi, kó jáde tó bá tó bẹ́ẹ̀, máa fún knockout.
Tó o bá lọ sẹ́wọ̀n rí, wá sọ fún apọ̀.
Hello, daddy.
Kàlẹ́.
Yes, sir.
Ẹ̀fàlẹ́ o.
Yes, sir.
Ní ẹ̀ máa ní lọ́dọ̀ wa. A sọ kinní kan lọ́jọ́ kan.
Okay, sir.
A dẹ̀ sọ àwọn kan ò mọ̀. Ń gbàdá sọ pé etí mẹ́rin lòdó ní.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ̀ á máa lù báyìí, kò sí kankan tí ó fi gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ilé ìta fẹ́ sọ fún wa lálẹ́ yìí. À ń pe igi kan ní ọ̀mọ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ ní sìnkú ìrókò.
Ọ̀mọ̀ la máa ń pè. Lọ́dọ̀ wa lọ́wọ́ wọn máa bẹ títí di oníjà wọn ń gbẹ̀lù. Igi ọ̀mọ̀.
Náà fi ń gbẹ́lù, bẹ́ẹ̀ni.
Abẹ títí di. Ṣé rí wọn lè gbọ́, ó dẹ̀ dùn mí. Mo dúpẹ́ lọ́wọ́ arábìnrin tó nífẹ̀ẹ́ yín gan, tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán, tí ò ní sọ̀rọ̀ tán láéláé.
Àmín mà, àmín sà.
Ọ̀rọ̀ ẹ̀ ó máa ti mọ̀ wípé ọlọ́gbọ́n èèyàn ni ẹni tó dẹ̀. I'm happy that she said pé òun wà ní medical line. Àwọn àìsàn kan wà tó jẹ́ àìsàn ogbó. Àìsàn kan wà tó jẹ́ àìsàn ogbó. Ẹ rí i pé ẹ ò gbọ́ mi láti bí ijọ́ 3. Tí èèyàn bá dé stage kan, àwọn kankan máa yọ tó sí gẹ́gẹ́ bí àìsàn lọ́wọ́ ara. Ọmọ kékeré tó ń bú àgbàlagbà ni, ṣé òun gan máa dàgbà? Ẹni tó sọ pé ojú alágọ̀ ọjà kan pé ojú ẹ̀ kan ṣe bákan, pé ìkejì máa ṣe bákan. I just pray for him because ó sound gẹ́gẹ́ bí one ọmọ kékeré.
Ọmọdé ni, lásán ọmọdé ni.
Ó sound bẹ́ẹ̀ gan-an. Téèyàn bá ti dé ndó ní ìsìn, ayé ti dáyé tí èèyàn ò tí ò téèyàn ò yé èèyàn o, ṣùgbọ́n at age 70, 75, 80, ojú á máa lọ díẹ̀díẹ̀. Ó ní madam yẹn dẹ̀ mention lẹ́ẹ̀kan tó ní cataract and glaucoma. Òun dẹ̀ yẹ kéèyàn máa bójútó. I remember sometimes, ó ti ṣe díẹ̀ ní ìsìn, mi ò ní gbà àkókò yìí. Mo kàn ń lọ lójú ọjà kan, mo bá rí arákùnrin kan, ló ní, "Ah, daddy, bàbá ẹ wá ṣe wá ókè?" Mo ní, "Ah, mo wà ókè." Mo ní, "Lágbájá ni mò ń wá ní lane yìí." Mo ní ó dàbí pé kò wá lane. Ló bá ní, "Ah, daddy, grandpa, ọ̀dọ̀ ẹni tẹ́ ń wálẹ̀ ti fi ń lẹ̀ yìí." Ló bá mú mi, ló bá mo ní mi ò rí i. Ah, ó ní pẹ̀lú double lens tó wà lójú, nítorí mò ń lo glasses double lens. Ẹ rí i, I was like, I was ashamed. Mo wá jẹ́wọ́ fún mo lójú yẹn ń dùn mí. Mo ní mo ti lá appointment fún glaucoma àti cataract. Ah, mo ní, "Daddy, ẹ tètè lọ ṣe o, daddy, ẹ tètè lọ ṣe o." Ọ̀sẹ̀ yẹn ni mo book appointment. Nísìnyí mi ò lo glasses ọ̀hún gan mọ́. Ojú yẹn rí náà ju ìgbà tí mo lo glasses lọ. So àwọn àìsàn kan máa ń wá lọ́jọ́ ogbó. Àánú ọmọkùnrin yẹn ṣe mí o, ọmọkùnrin tó sọ pé alágọ̀ ọjà. I pity him because ẹ wò gbẹ̀yìn ẹ̀. Ẹ nípa ètò tẹ́ ẹ ṣe, ẹ fi ọ̀rọ̀ arákùnrin yẹn mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí madam tó sọ̀rọ̀.
No. Kó má fèsì, kó má fèsì ní daddy. Tó bá fèsì, máa fún ní knockout. Mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀ tán o.
Ah, ẹ ti knockout ẹ ti fún yẹn ti knockout ẹ ti fún yẹn ti pọ̀ jù.
Yellow card nìyẹn, daddy, yellow card nù, red card wà ńlẹ̀.
Wọ́n ní ẹnìkan ẹlẹ́wọ̀n, ta ló fẹ́ kán kúrò lẹ́lẹ́wọ̀n láti jọ ní Nàìjíríà?
Kò sí o.
Wọ́n ní ẹnìkan, wọ́n ní mọ́tò ló pa bàbá ẹ̀. Èmi ò wo program yẹn o, èmi ṣẹ̀ṣẹ̀ wo later later ní o, but ọ̀rọ̀ ńlá ni.
Daddy, ó dàbọ̀.
Ó ṣe rí nìyẹn o.
Ó dàbọ̀ sir.
Eré o, eré kàbìtì.
Daddy láwọn òwò program yẹn o, èmi kò ṣe program yẹn o, èmi kò ṣe program yẹn, mo kàn gbọ́ táwọn èèyàn ń sọ ni o. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mo ṣe òun lọ́tàn náà wọ́rọ̀. Hello, last caller.
Hello.
Hello sir o, pápápá sir.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sir.
Ẹ kí ètò.
Yes sir.
Ọlọ́run ní gbé yín lẹ̀ o.
Àmín sir.
Àpò ẹsẹ̀ kẹlẹ̀ mi jẹ́ bí ìrìn nípa àgọ́ ọjà àti Ọ̀yọ́ yẹn. Ẹsẹ̀ ló bá àwọn ìjà kan pé irú alájọ ọjà yẹn tó bá fẹ́ jáde kúrò nílùú rẹ̀. Tọ́lọ́ náà mi tó lè gbà tí ò ní gba náà yọ.
Ah, mi ìmọ̀ bóyá wà o, ṣùgbọ́n kò sọ́nà míì dàbí alára.
Ibi tí wàá lè ti máa ṣẹlẹ̀ ní o.
Wàhálà ò lè ṣẹlẹ̀.
Bá lè kírísì ọ̀nà míì.
Wàhálà ò lè ṣẹlẹ̀, daddy.
Tí bàbá máa fẹ́ gba náà yọ kọjá tí wọn ò ní máa disturb bàbá máa ń.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ọ̀dà.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ọlọ́run bá Ọlọ́run bá wọn bí ọba.
Ìjọba. God bless you, daddy. Àmín o. Ìbéèrè ńlá lẹ béèrè o, ìbéèrè tó make sense ni. God bless you. Yes sir. Ìyá mi, mo ti dọ́yọ̀ tipẹ́ o, àbí mo ti dé gbogbo ìsàlẹ̀ Ọ̀yọ́ yẹn tipẹ́. Ìrìn àjò mi sísàlẹ̀ Ọ̀yọ́ ò ju 1992 lọ sí 1993, 1992/93. So oríṣiríṣi nǹkan àyàtọ̀ ti lè wà ń bẹ̀ dáadáa, ṣùgbọ́n òye yé mi. Táwa ti gbẹ̀gbẹ́ ààfin yí kọ́rọ́, ọ̀nà agúnpopo lọ́wọ́ left, á sì yí kọ́nà, á sì mọ lọ ìsàlẹ̀ Ọ̀yọ́. Gọ́ọ̀mẹ̀ntì lè ti lànà míì síbẹ̀, bọ̀tán bá fẹ́ gbà Ọ̀yọ́ kọjá, kò sí problem kankan, ìjọba ń bẹ lóde. Tọ́wọ́ ẹ jẹ́ kí n fi lè ṣe olúfimọ́ báwọn pé jẹ́ kí n máa lọ. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní sticker pátápátá. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ ní kí n fi Mọ̀rúfù lẹ̀, ẹ rí i pé mi ò kí ń dárúkọ ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. N tó mu tó fi lánú pọn gàlà tó fi dárúkọ mi, ó pè mí níjà ni. That is challenge, challenge. Ẹ mọ̀ tá àwọn ọmọ kéékèèké bá fẹ́ bára wa jà ńgbà náà, àá fàlà, á sọ pé kẹ́nìkan parẹ́ tó bá tó bẹ́ẹ̀, ẹ̀ ń bá ti parẹ́ òun lọ bẹ́jà ń lọ fẹ́ ká jà. So ó fàlà síwájú mi, mo dẹ̀ parẹ́. So mo ti gbómi ìjà kaná, ó ti gbómi ìjà kaná, mo ti bá bà á. So ní kó tún síwọ́ báwọn ntọ́ bá fẹ́ dà kó dà, ntí dáadáa rẹ̀ bá fẹ́ dà kó dà, kájọ rí i. So bí kàbá rojọ́ ìkàkọ́ ní ọ̀dà kó n sòlé ẹjọ́ rẹ̀. Gone were those days, gone were those days. Ẹnu láì sọ, ìdí láì jókòó, Ọlọ́run fẹ́ kọ́ ọ dànù. Oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbẹ̀ǹdẹ̀. Ẹ má gbàgbé o, kí ni ṣe mí gan ìwọ́gùn òsì rán mi létí látàárọ̀. Onídèmọdè, gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà níbí, ẹ lọ bá mi wo Onídèmọdè. Ẹ jọ torí Ọlọ́run, àwọn kan ti wò ó, àwọn kan ti wò ó.
Ọ̀rọ̀ Mọ̀rúfù ó ṣe gbá kan, ọ̀rọ̀ olè nínú ọ̀kìnrin kan. Èmi mo ṣe mo dàgbà sí. Mo ti lọ confam ní Ọ̀gánbásì, mo ti gbé Ọ̀gánbásì ní sùúrù lérè rí, kò jìnnà síbi tí wọ́n ní Mọ̀rúfù lamẹ́ríkà gbé. Òótọ́ lẹ sọ pátá ẹ̀ kúrọ́ mọ́.
Ah, ah. Kò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀.
Òótọ́ àti mo pè, mo dìídì kọ́, mo ráyè, mo pe ọ̀rẹ́ mi, mo láwọn ọ̀rẹ́ tó ṣì ń gbé bẹ́ẹ̀, àwọn náà nílẹ̀ ń pè ní Rasak, ó wà ní UK sìn. Ọ̀gánbásì kíní wà ń bẹ̀, police station kan wà ní junction yẹn báyìí.
So area yẹn gbogbo ni mo mọ̀ láti máa ń ṣe déédéé ṣíta gbogbo ẹ̀. Mo béèrè, wọ́n làwọn mọ̀ dáadáa, mo sábà wọ́n làwọn mọ̀ dáadáa náà pé àwòtọ́ ni àbí gan ọ́n ló ṣe Olúwọlé rí bó tún ṣe dán lólúwọlé náà.
Ó ṣe dán bẹ́ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, lólúwọlé kan
Idán ló máa ń rò, idán ló máa ń rò. Àwọn tí wọ́n àwọn mọ́tò tó ń gbé ẹlẹ́rìndòdò káàkiri, mi ìfẹ́ dárúkọ company ni, àwọn yẹn ni wọ́n máa ń ta ọjà olè fún wọn. Ìgbà tí wọ́n arrest àwọn driver yẹn làwọn driver yẹn dárúkọ wọn.
Wọn náà sọ fún mi kàn tí mo kà ní mo pa ní mo kọ́, wọ́n dẹ̀ confirm ẹ̀ fún mi pé mo ní bàbá bàbá tó mo ti gbé, èmi ti gbé ní ọ̀gá báàsì yẹn rí ní wúru báyìí ni. Mo ti gbé ní àyẹn rí. Wọ́n dẹ̀ confirm ẹ̀ pé kàn báyìí, wọ́n ní bóyá rí tòótọ́ gan nìyẹn. Wọ́n ní à ká ní mo tó mọ̀ Mo ní mo ní fún tó bá fẹ́ lè mọ̀ mí gangan ni, ó yẹ kó tẹ̀ mú fọ́tò mi kó mo lọ síbẹ̀, wọ́n á sọ èèyàn tí mo jẹ́ fún bẹ̀, mi náà kì í gbà.
lẹ́nu ìgbìyànjú.
So bóyá jẹ́ ní bàbá mi jàre.
God bless you, brother.
Àwọn Awíkókó òkú tó bá ní pé àwọn gbẹ́jọ́ dìde, àwọn bọ́ta tó mọ̀ pé òótọ́ wà record pé wọ́n mú tóòtọ́.
Ẹjọ́ wèrè wo ló fẹ́ gbé dìde? Ẹjọ́, God bless you jàre. Ẹjọ́ wèrè wo ló fẹ́ gbé dìde? Ẹjọ́ kọ́, case ni. Sábà Mr. Sabakiu Sanusi, God bless you, sir. Ah. Ẹjọ́ kọ́. God bless you, sir. God bless you, sir. Hello.
Hello.
Yes, sir.
God bless you, sir. God bless you, sir.
Mo wà pẹ̀lú yẹn má.
Kalẹ̀ kóòtù.
Yes sir, ẹ máa sún kò ń bí tẹ́tí bá mi sọ̀rọ̀ yìí ni.
Ok sir. Awíkókó.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir.
Yes.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ni. Now ẹ jẹ́ ká lọ straight forward sórí ọ̀rọ̀ tó lórí burúkú ọmọ yìí sọ. Wọ́n dẹ̀ ló ń wà nú àwẹ̀ o, ń ṣe wáàsí nù lójú ara ẹ̀. Wáàsí tí ń ṣe bàbá wa alágọ̀ ọ̀jà ló fi bú. Díẹ̀ ní tàwọn kí lorúkọ ẹ̀, àwọn Ọ̀yọ́mèsì. So ẹ máa gbọ́rọ̀ o.
Afọyín tó fi pa yín lé, ó fi dùn yín nú, kò tún yẹ kẹ́ ẹ tún dalẹ̀ rẹ̀ mọ́. Àmọ́ bàbá mi Aláàfin Adéyẹmí ọmọ Ìbírónkẹ́, ó ti wulẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní àti Àtàndá, ó ní wọ́n ní ikú kì í jẹ́ atẹ ẹni kọ́ di ewu ẹni kọ́ pa ni. Aláàfin wa nínú ọ̀rọ̀ nínú ilé Ọ̀yọ́ kọ́ o, àfi kí ọ tọ́jú àríran wàá lóyún bí obìnrin. Ọ̀rọ̀ pọ̀ níkùn ààrẹ ní eré bá sọ tó bá rí tòun wò wàá rò pẹ́ ní eré ni. Ìdí wọ́n sọ fún wa, message ni wọ́n fún wa wípé wọ́n rò wípé ẹ.
Ntí kálukú wọn claim tán proof tí wọ́n ń quote, òun náà ni ọ̀rọ̀ Aláàfin àná. Ó dà bẹ́ẹ̀, àṣìlẹ̀ làbọ̀ á bá àfọ̀tẹ́lẹ̀ níjọ́ màmí gbẹ́ náà, ọ̀rọ̀ asọ́tì ní jẹ́ kínní àná. Ó dà bẹ́ẹ̀.
Tó kì í já tó bá tẹnu bá jẹun tó là máa tì bí ọ̀rọ̀ yọkọ́ àwọn tálààfin àdúrú ẹ̀dẹ́kùn spider àdúrú mọ́tò.
Ẹ̀rọ máa ìjẹ́bẹ̀rí tí wàá bẹ̀ àyà ó ní spider adúrú mọ́tò òun spider dà Camry. I saw it, muscle Camry ní wọ́n rà fún wọn. Ok, ìkan báyìí tó máa ń dàbí tí wọ́n fẹ́ dá tó fẹ́ máa ń nídìí bí evolution báyìí, iná ń pè ní spider. Ó possible kó wà nù wọn. Kí wá ló wà nù spider? Àwọn ọmọ yahoo ògún mọ́, wọ́n ti gùn sẹ́yìn.
Àfẹ́ mọ́tò fún òun náà, wọ́n tún pìtàn, ẹ wá ń pìtàn ẹ lọ́láàfin náà pasípasí sojú yín ni àwa tá a ní.
Máa gbọ́ wèrè. Ó ní wọ́n sọ pé Aláàfin lọ́ọ́ pasípa pé sojú wọn ni, pé ṣé sojú wọn ni. Bàbá òun bàbá wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Ìwọ náà ló ń fẹnu ara ẹ sọ nísìn, àwa kọ́ la bá ń sọ. Ṣùgbọ́n bàbá wà ń bẹ̀ ńgbà tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu wèrè o.
Bàbá tẹ́ ń bà ló kọjá, tá a bá gbé yín, ẹ máa kú sẹ́wọ̀n ni. Bóyá wọn lójú yín kejì ó ti fọ́.
Statement tó gbé mi wá gangan nu, bọ́yẹ̀ wọ̀n lójú yín kejì ó ti fọ́. Ẹ rí i pé mo sóbà pẹ̀lú mo yẹ sọ yẹn, omi fẹ́ jáde lójú mi. Ìkọ́sílẹ̀ káàárọ̀ òjíire, a kì í fi ibu ara búyàn. Bàbá alágọ̀ ọ̀já nípèníjà lóòótọ́. Àwọn nìkan kọ́ ni wọ́n sì nírú ẹ̀. Ẹ̀dá ò lè bá kádàrá jagun. Gbogbo àwa fortunate bá ṣe bára wa ni. Ẹni tí ọ̀dẹ̀ tí kú tí màrún tí ó pa.
Irú ọmọ yìí tó bá lé ní 30 kò tí ì gbọ́dọ̀ pọ̀. Ló ń sọ pé bóyá nú ẹ̀wọ̀n lójú bàbá kejì ó ti fọ́. Nóò kójú bàbá kọ́ o, ojú bàbá ńlá bá kú, ojú bàbá ńlá kú bàbá rẹ̀, ojú bàbá ẹ̀. Bóyá nú ẹ̀wọ̀n lójú bàbá ẹ̀ àtọ́jú ìyá ẹ̀ ó ti fọ́. Àfáà lélẹ̀ ń ṣe wáàsí ni wáàsí àwẹ̀ náà nìyẹn. Kí lélẹ̀ ń kọ́ wa? Ṣé wáàsí àwẹ̀ náà lélẹ̀ yìí? Ṣé wáàsí àwẹ̀ náà lélẹ̀ yìí? Ẹ̀kọ́ kí la rí píìkì inú eléyìí? Ẹ̀hẹ́n, ẹ ti rí pé kí n tó pèèyàn lólórí burúkú mi yìí ṣépè láyé mi mọ kí n tó sọ bẹ́ẹ̀, ẹni yẹn ti wọ́ tiẹ̀ kí rọ̀mí lè sọ gbólóhùn yẹn jáde. Kò tí ì mọ orúkú tí ó pa, kò tí ì dàgbà rárá, kò tí ì dín nǹkan kan o. Tó bá ti níyàwó báyìí torí pọ́jà àfa ni, ọmọ kékeré ni, last ọmọdé ni bó ṣe wà yìí.
Ẹ sọ pé Aláàfin lọ́pa, Aláàfin lọ́pa sípa lórí ẹ̀rí kílẹ̀ ní ẹ̀ tí ẹ bẹ̀rù péjọ ẹ fẹ́ dà ẹ fẹ́ bá yí ara yín jẹ́ mọ́ra yín lọ́wọ́. Fọ́tò tẹ̀rí, fọ́tò tẹ̀rí tẹ́ ẹ sáwọ́dọ̀ lọ ẹ̀yà àwọn tí wọ́n sọ pé ẹjọ́ mọ́ ní ńkọ́.
Ẹ̀rí ilé ayé, ẹ̀rí ibi tó fẹ́, ẹ̀rí ibi tó fẹ́ yí ọ̀rọ̀ gbà. N tó ń gbìyànjú àti sọ ni pé àwọn èèyàn ń sọ wípé bàbá alágọ̀ ọ̀já pẹ̀lú àwọn kan náà jọ pàdé àpòpọ̀ tí wọ́n fi pa olóyè Àṣìpa Àmúdá Ọlọ́run Òṣèbí. Ṣé ń gbọ́ lórí burúkú ọmọ? Ńbo lòun wà ńgbà tí wọ́n invite bàbá alágọ̀ ọ̀já síbàdàn? Mọ́tò Hilux tí àwọn tó àwọn agbanipa yìí tí wọ́n lò wá, táwọn ọlọ́pàá kóró ẹ̀ bíi 20 bíi 30 kalẹ̀. Wọ́n béèrè lọ bàbá, tẹ́ ẹ bá rí mọ́tò tí wọ́n gbé wá, ṣé ẹ dà mọ̀? Bàbá làwọn dà mọ̀. Wọ́n sì mú wọn yí gbogbo mọ́tò yẹn pa káàkiri. Bàbá identify ilé ìtọ́jẹ́ ń bẹ̀ náà fi establish case against bàbá rẹ̀. Olórí burúkú ọmọ tó ń sọ̀rọ̀ yìí. Wọ́n gbé àwọn èèyàn lọ́dún náà lọ́hùn-ún, wọ́n sentence àwọn èèyàn lọ́dún náà lọ́hùn-ún. Bọ́lọ́pàá ọ̀bá kàǹkan mọ́ èèyàn lọ́wọ́, wọn ò ní sentence èèyàn. Agbára pọ̀ ló jẹ́ kí wọ́n tẹ ọ̀rọ̀ yẹn rí. Àgọ́ ọ̀já gbìyànjú, wọn ò sìnkú Aṣípa títí di ẹ̀yìn ọdún 7. Ẹ̀bẹ̀ náà lọ́pọ̀ ló jẹ́ kán sìnkú Aṣípa. Àwọn mẹ́ta wọn lọ tẹ́lẹ̀ bá tẹ́lẹ̀ ìbá so lórí burúkú ọmọ táwa ni wọ́n jọ lẹ̀dí àpò pọ̀. Ṣé bàbá alágọ̀ ọ̀já pẹ̀lú bàbá tiwọn ńlọ́lẹ̀dí àpò pọ̀ tán fi pa Aṣípa Ọ̀yọ́ tọ́jẹ̀gbọ́n bàbá alágọ̀ ọ̀já, àbí ta ni? Bí wọ́n ṣe ń yí fúnra wọn láàrin Ọ̀yọ́ òun lélẹ́yìí. Ṣe rí pé ìran kan náà ni wọ́n kàó ń gán ní ọmọ wúkúwúkú, ọmọlúàbí elébele ò sí lára wọn mọ́. Wọ́n ti gba ọmọlúàbí ara wọn lọ.
Àwọn tí wọ́n sọ pé ẹjọ́ ọmọ bí wọ́n ṣe pa ẹni Aláàfin lọ́pàá ṣe pa, àwọn tí wọ́n sọ pé ẹ̀yin náà ẹ̀yin àtàláàfin jọ ọmọ bí wọ́n ṣe pa ṣe pa ní ńkọ́ ábẹ̀lẹ̀ tàṣe Aláàfin.
Ẹ gbọ́rọ̀ nísìnyí, àwọn tí wọ́n sọ pé ẹ̀yin àtàláàfin jọmọ bí wọ́n ṣe pa sípa ní ńkọ́. Ẹ ti rí i sọ túmọ̀ sí pé ọgbà wípé bàbá yín mọ̀ ń pa rẹ̀. Ó wá ní wọ́n sọ pé bàbá alágọ̀ ọ̀já àti bàbá yín ni wọ́n jọ mọ̀ ń pa rẹ̀. Ìwọ gangan bó ṣe wọ́n yẹ kí wọ́n arrest ẹ. Kọ́ wá sọ̀gbà tí wọ́n jọ sọ, ìgbà tí wọ́n jọ gbé gbèsè lé lórí tó fi jẹ́ pé wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni reason tán fi jọ mọ̀ ń pa ẹ̀, àti bí bàbá alágọ̀ ọ̀já ṣe follow case yẹn fáìmọye ọdún tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n appear in court. Olórí burúkú lọ́mọ eléyìí.
Àwọn ọ̀gbà kọ́lá àfin lọ́pàá sípa, àmọ́ àwọn tí wọ́n bá jọ mọ̀ pé ìlẹ́jọ pa wọ́n kọ́, wọ́n jọ mọ̀.
Abẹ́ ẹ̀ gbọ́, Àwọn ọ̀gbà pálàfin lọ pa Ṣípa, ṣùgbọ́n àwọn tí wọ́n jọ wá mọ̀ pé ẹ̀yin lẹ́jọ́ pa wọ́n ń kọ́. Ẹ gbà pé ẹnìkan ló pa, ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé ẹnìkan support ẹnìkan tẹ́ ẹ gbàgbọ́ pọ̀ pa. Ṣáà rí pé wèrè lélẹ́yìí, wèrè ẹ ti gbókùn.
Ẹjọ́ wà nínú àwọn tó kọlẹ́ akẹ́kọ̀ọ́ sí páńkọ́. Àbí ṣé ẹ tí máa súpọ̀ àlàyé kó tó kú? Ẹ máa ṣe.
Now, ó yẹ kí wọ́n mélèé kó proof nǹkan tó ń sọ. Ó ní bàbá alágọ̀ ọ̀jà tí ń báyàwó àṣìpa sùn látìgbà tó ti wà láyé. Kí ni wọ́n ń pè léyìn o? Defamation àbí of character. So
Àṣepa ọ̀gá yín, ẹni tí a ti ń bóbìnrin rẹ̀ sùn kó tó kú.
Sọ wà ń bẹ̀. Ẹ ti gbọ́rọ̀ báyìí o, ẹ̀yin ọmọ àgọ́ ọ̀já. I think you can pick this guy. Bọ́yọ̀ wà ń bẹ̀ ńgbà tí wọ́n ń bára wọn sùn. Ó yẹ kó lè proof ẹ̀ fún gbogbo wa.
Ó tún kú tẹ́ tó ń bóbìnrin rẹ̀ sùn. Tó o tábà lẹ́jọ́ pa, ṣé ẹ̀kọ́ lè pa? Àbí sí afẹ́ni lóbìnrin àmọ́ fojú rẹ̀ wo ni? Ẹ̀yin náà wà ń ṣe ẹ ládéládé ládé Aláàfin adéwò ní baba alákú baba yín dé rí.
Can you imagine?
Ẹ sọ.
Can you imagine? Bàbá alágọ̀ọ́jà ní sọ fún báwọn o pé adé ìwò ń baba ńlá kú bàbá wọn dérí. Ẹ má ẹsẹ̀ wá àwọn ilé káàkiri. Ọmọ Fúlàní ni baba ńlá baba wọn tí wọ́n wá láti Mali. Ẹ̀kọ́ kankan ò sí lórí wọn, làákàyè lébele wọn ò ní. Ìwọ ọmọlúàbí tọ́rọ́ kò sí lára wọn. Wọ́n tún wá ṣe ṣe ṣe, wọ́n tún wá gba wèrè mẹ́sìn.
Dákọ̀ bàbá ńlá kú bàbá yín kan tó jọba rí. Bẹ́ẹ̀ bá jẹ ọba àlú kan tí wọ́n wá fún ní oyè kan lábẹ́ Aláàfin wípé máa jẹ́ Ọ̀yọ́ Mèsì, wọ́n ti dá lọ́lá pin.
Ọ̀ngbó lórí burúkú ọmọ. Ńgbà tí wò lọ́jọ́ iwájú, ìwọ ti rọra ẹ̀pin báyìí, baba ńlá kú bàbá ẹ ti rọra ẹ̀pin báyìí, ipò ẹrú tẹ wà náà lẹ fẹ́ wà forever. Tí èèyàn bá jọba ń bì kan tán, wá fún nípò láàrin Ọ̀yọ́mèsì, kí ni ipò Ọ̀yọ́mèsì dà fún ọ? Àwọn tó jẹ́ Ọ̀yọ́mèsì lónìí, bó ní ìgbésí ayé wọn ṣe rí? So special ni tí wọ́n fi gba contract l'Àbújá? Sáwọn Ọ̀yọ́mèsì fi ókọ wọn gba contract l'Àbújá?
Báṣọ̀run Ọ̀yọ́ kìí ṣẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọba ìlú mi. Àìsẹ̀.
Níbi tí làákàyè ò ti sí fún ọ, tàbí bóyá nǹkan tí wọ́n gbìn sí nínú ìlú yín yàn pé lójú kan níjọba ń lu àwọn afọ́jú lọ́dọ̀ yín, gàgà gúgú yín kò já láàfin lọ, ẹ sì máa ń rí Aláàfin ju bá láàfin ṣe wà lọ. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ ti nígbàgbọ́ pé lẹ́yìn Aláàfin kò tó sọ́ba mi mọ́. Báṣọ̀run Ọ̀yọ́ remain Báṣọ̀run of Ọ̀yọ́, kò ju Báṣọ̀run Ìbàdàn lọ. Tí Báṣọ̀run bá ń bẹ ń Ìbàdàn, tí Báṣọ̀run bá ń bẹ ìlú mi, Báṣọ̀run Ọ̀yọ́ ò jù lọ. Báṣọ̀run Ọ̀yọ́ will always be Báṣọ̀run of Ọ̀yọ́. Kò ju ọba àbí kankan lọ, kò ju ẹnì kankan lọ. Ṣùgbọ́n torí pé wọ́n ti kóòdì ọpọlọ tí ẹ rí nǹkan kan ju Ọ̀yọ́ yín lọ.
Sọ fún yín, tí ẹ bá ṣe pé nígbà tí ogun ẹ dojú kejì, nígbà tí wàá sẹ Báṣọ̀run, Aláàfin yóò sígun fún Báṣọ̀run pé Báṣọ̀run sígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ láyé, ẹ jẹ́ kálàfin yóò sígun fún Báṣọ̀run báyìí, kí Báṣọ̀run wá sígun fún Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. Kẹ́ wá kógun lọ wéré ilé bíi tíjọ́ ní, àbí kẹ́ kógun wá pòmù bíi tíjọ́ ní, àbí kẹ́ kógun dorí kọ̀nà Ìbàdàn bíi tíjọ́ ní, àbí kẹ́ kógun dorí kọ̀nà Ẹ̀gbá bíi tíjọ́ ní, àbúrò Báṣọ̀run.
Ààrẹ Ọ̀nà Kakanfò ni ó wàá ṣe máa sígun fún bí ogun tí Báṣọ̀run Ọ̀yọ́ bá lọ ha ya subhanallah. Àmọ́ àlùmọ́mìnú ní aláṣùwù tì yín. Ok, Aláàfin Àtìbà ọba Ọ̀já ayùmọ̀.
Aláàfin Àtìbà, àwọn adá alọ́dẹ, àwọn náà ń bẹ ni. Gbogbo àwọn aláwọ̀ Aláàfin wá pè wọ́n wípé ẹ máa bọ̀. Wọ́n wá níbo Aláàfin dé sí.
Now, to God be the glory. Bóyá sọ̀rọ̀ òfu ẹnu ẹ̀ tán, ó agree pé Àtìbá bá alágọ̀ ọ̀já. Irọ́ tó wá pa ni pé Àtìbá wá lọ bá àwọn aláhoro, àwọn yẹn wá béèrè pé bo ló dé sí. No, Àtìbá lọ fi tìkúùkù tìpátìkúùkù wọ́ àwọn aláhoro wá ni. Sẹ́ẹ̀lọ àbẹ́ẹ̀lọ àbí àjẹlé yín run nítorí jẹ́ káwọn aláhoro wá. Ó túmọ̀ sí pé the same story tá a ti ń sọ ọ́ bọ̀, òun náà lójúlówó. Níbi tẹ́ ẹ bá ti fẹ́ parọ́ lẹ́ẹ̀kí ń fẹ́ gbà wípé àgọ́ ọ̀já ló nílẹ̀ nítorí bá fẹ́ parọ́ nu yín.
Wọ́n ní àgọ́ ọ̀já. Kí ni wọ́n ń fi àgọ́ ṣe? Kí ni wọ́n ń pè lágọ̀ọ́? Ibi tí èèyàn kan máa ń pàgọ́ sí pọ́tọ́kọ́ tí ó máa pẹran síbẹ̀ tọ́jà wípé.
Whatever tó wù kí wọ́n pe àgọ́, whatever tó wù kí wọ́n máa ṣe ń bẹ̀, ìbáà jẹ́ òrùlé kan péré ló wà ń bẹ̀, ìbáà jẹ́ méjì, ìbáà ju méjì lọ, ìbáà jẹ́ mẹ́ta, ìbáà ju mẹ́ta lọ, ẹni ó kọ́kọ́ débẹ̀ lónìlú. Àwọn alágọ̀ ọ̀já, wọn ò sọ pé àgọ́ kọ́ ni ń jẹ́ láti lẹ̀, wọn ò dẹ̀ deny ẹ̀ títí dì sín. Àgọ́ ọ̀já náà ni wọ́n sì ń pera wọn. Bó tiẹ̀ jẹ́ pé àgọ́ ọ̀já yẹn yóò padà yí padà sí ọ̀já, ìlú ọ̀já kán mọ̀ pé lágọ̀ọ́ mọ́. Historically, àgọ́ lẹ fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n nísìn ìlú yín ti di ìlú ọ̀já. Alágọ̀ of àgọ́ ọ̀já àbí no, ẹ yọ àgọ́ kúrò ń bẹ̀. Àgọ́ òun ò ní jẹ́ ó develop. Every one of us mọ̀ pé àgọ́ ọ̀já ni ló di ọ̀já tí bó yí padà náà ni nbí jìbìtì náà làwọn náà fi lò ó. Àgọ́ ọ̀já ni wọ́n yí padà sí àgọ́dọ̀yọ́, àgọ́dọ̀yọ́ wọ́n yí padà sí Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà wọ́n yí padà sọ́yọ́ Aláàfin tí wọ́n jẹ́ lónìí. Eléyìí ó sọ pé kẹ́yìn náà máa jẹ́ àgọ́ títí ayé. Ẹ yọ àgọ́ kó ń bẹ̀. Kíní kan Street, Ọ̀já, Ọ̀já town. Kíní kan Road, Ọ̀já town. Ẹ má bínú o, ẹ̀yin ọmọ àgọ́ ọ̀já o, mi ò kọ́ ẹ̀ bẹ́ẹ̀ ti fẹ́ ṣèlú yín o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lórí burúkú yìí sọ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé àgọ́ ni àgọ́. Kí ni wọ́n ń pè lágọ́? N tó ń try láti sọ ni wípé Àtìbà ló develop ẹ̀. Ẹ já béèrè lọ́wọ́ wèrè, ǹjọ́ rọrùn fún tenant kó sọ ilé di upstairs torí pé ó ti pẹ́ nínú ilé láìsí àṣẹ àti mímọ̀ sí onílé ń bẹ̀, láìsí permission onílé ń bẹ̀, kí tenant yín kó déédéé jí lọ́la nísìnyí, káwọn kápẹ́ńtà ò ti gorí páànù kan náà ń tú páànù, kẹ́ wá sọ pé kí ló dé, kó lóun fẹ́ ṣe decking eléyìí ni? So possible? Ó ní mímọ̀ sí onílé nú. Jọ́jẹ̀tẹ́dẹ̀ ni wọ́n fi sáwò tá a fi gbàdá lọ́wọ́ àgbẹ̀ ni wọ́n fi gbàlú lọ́wọ́ ọ̀já náà, fi gbàlú lọ́wọ́ àwọn ọmọ ọ̀já. Wọ́n gbàlejò ńlódogun ló di wàhálà sí wọn lọ́rùn.
Pé njọ́ tó bá fẹ́ máa lọ ìlú wọn ni ọ̀wà máa kó lọ ibẹ̀ ní ó ti máa yẹn rẹ̀ ó làgọ́ sẹ́ mọ́. Ẹ jẹ́ ọkọ̀ ti bí Yorùbá wò gan-an. Àgọ́, ẹ jẹ́ àfi bí Yorùbá. Kí ni wọ́n ń pè lágọ̀ọ́? Ṣé ìlú a máa jágọ̀? Àgọ́ ọ̀sọ̀nà, àgọ́, ọmọ tí wọ́n pè lágọ̀ọ́ kàrúwà, ó dà gẹ́gẹ́ bí rúwà kì bí hósítẹ́ẹ̀lì, ibì kan téèyàn kàn máa forí pamọ́ sí, téèyàn kàn èèyàn kàn rárá èèyàn pàgọ́ síbẹ̀ pé tá a bá ti tun ẹran wa tán, tá a yán tán, tá a bá ti pàjọ tó pọ̀, á máa kó lọ lù.
Ẹ̀rí kó ilé ti dàrú, kò ní làákàyè. Now, àtẹ̀jáde tó jáde láti ọ̀já lónìí lélẹ́yìí, àkọlé tí wọ́n fún un: "Àgọ́ Ọ̀já will never play second fiddle in its ancestral land." Ẹ ti confirm ẹ̀ wípé ọmọ tí mo pè lólórí burúkú wọ̀ tí olórí burúkú ó ní nǹkan kọ́ lọ lórí burúkú, ó mórí burúkú wọnú ìran wọn. So ọmọdé tó dẹ̀ ní tó ń bá dàgbò orí ẹyẹ lílo wọn máa jẹ ẹ̀jẹ̀ àwò àgbẹ̀yìn sí ẹ̀. Ọmọdé tó lójú àgbájìn fòfòrò fòfòrò tó mójú àgbàjìn, òun náà ó rí i. Mr. Tunde Okoli, God bless you, sir. First sticker tí mo máa gbà lónìí nù àbí Ẹ ṣé o, bàbá o, God bless you. Now, Àgọ́ Ọ̀já will never play second fiddle in its ancestral land. Written by Prince Fabola Onile on behalf of the princes of Ago-Oja Kingdom. History is a patient witness. Tadonu Mr. Huh? Madam Omotara, God bless you, ma. History is a patient witness. It records events long before passions, politics and ambitions attempt to reshape them. In the case of the relationship between Ago-Oja and modern Oyo, the historical record remains clear and consistent. According to the authoritative historical work, The History of the Yorubas, written by Samuel Johnson, the man later known as Alaafin Atiba arrived in Ago-Oja not as a reigning Alaafin but as Prince Atiba. He displaced royal after the collapse of the old imperial capital at Oyole caused by Fulani forces. When the dust of war settled, Prince Atiba sought refuge in Ago-Oja, a settlement founded, a settlement, wọn ò pé nílùú, wọn ò sọ pé city ni, wọn ò sọ pé town ni. A settlement founded long before his arrival. The land was already under the authority of the descendants of Olaboyede Oja, the original founder, whose lineage continues to occupy the land today. Historical documentation and oral traditions agree that Ago-Oja was not created by Atiba. Rather, it was a community that received him and his followers during a time of displacement and uncertainty. Atiba treacherous assumed leadership of the town when the two founding Baales died and their male children were too young to be Baale. As a result of this, they crowned a regent who Atiba killed to seize crown and the leadership of the town. It is therefore important that modern discussions remain faithful to the truth of history and the values of Yoruba civilization. In recent years, however, there has been a disturbing pattern where some individuals from modern Oyo have spoken disrespectfully about Ago-Oja and its traditional leadership, particularly the revered Alago-Oja of Ago-Oja Kingdom. Social media clips and public statements exist where abusive words are directed at a royal father whose throne predates the political arrangements that later emerged in the region. This trend is deeply troubling and contrary to the ethnical foundation of Yoruba culture. Yoruba civilization is built upon the principle of ọmọlúàbí. Irú olórí burúkú ẹ̀ kan kò sí wọ ọmọlúàbí elébele lára rẹ̀, olórí burúkú ọmọ ìrankíran ni ẹ ti rí lára ẹ̀. A code of honor, respect, humility and truth. And ọmọlúàbí does not insult others. Torí ọ̀rọ̀ ọmọ tó lórí burúkú, torí ọ̀rọ̀ tí olórí burúkú ọmọ yẹn sọ ni wọ́n ṣe issue statement yìí. A code of honor, respect, humility and truth. And ọmọlúàbí does not insult others, does not abuse traditional institutions, and certainly does not ridicule the custodians of another community's heritage. The elders often remind us with a proverb: bí àjèjì bá gùn tó, kò lè di olórí ilẹ̀ ẹni. No matter how tall or prosperous a stranger becomes, he can never become the landlord of the soil that belongs to others. Ago-Oja people understand the historical relationship with modern Oyo. The people of Ago-Oja extended hospitality during a turbulent time in Yoruba history. The gesture of accommodation should never be rewritten as submission, nor should it be interpreted as a surrender of ancestral ownership. Ago-Oja is not a subordinate appendage of Oyo. Ago-Oja is a kingdom with its own history, its own founding lineage, and its own traditional authority. The continued claim of supremacy over Ago-Oja land contradicts both historical documentation And Yoruba cultural philosophy. A practical and peaceful model already exists within Yoruba land. The relationship between Ile-Ife and Modakeke demonstrates that historical complexities can be managed through mutual recognition, defined authority, and respect for each community's identity. While both communities share history, neither is expected to erase its heritage or deny its own traditional leadership. A similar path of mutual respect can guide the relationship between Ago-Oja and modern Oyo. For this reason, it is respectfully expected that the current Alaafin Abimbola Owoade and the leadership of Oyo should counsel their subjects and followers to refrain from making derogatory remarks about Ago-Oja, its princes, and especially the Alagoja. Such behavior damages the dignity of Yoruba tradition and undermines the spirit of unity among our people. Ago-Oja does not seek conflict. Ago-Oja seeks historical truth, dignity, and mutual respect. Let it therefore be clearly understood. Ago-Oja will never play second fiddle in its ancestral land. The descendants of Olaboyede Oja remain the custodians of their heritage, just as they have been since the founding of the settlement. History cannot be silenced, and heritage cannot be erased. What remains for all parties now is to uphold the noble values of the Yoruba people, truth, respect, and honor, so that future generations will inherit a legacy of dignity rather than division. Ká sọ òtítọ́, ká bá ara wa gbé. Let us speak the truth so that we can live together in peace. Prince Fabola Onile, for and on behalf of the princes of Ago-Oja Kingdom. God bless you all. Thanks for listening. Thanks for watching. Ẹ jẹ́ kí n fà á kó lẹ̀ bọ́yìí bíi méjì mẹ́ta fẹ́ láǹfààní láti pè lórí gbólóhùn méjì. Ọ̀dọ́mọdékùnrin tó sọ̀rọ̀ yìí, kí làpèjúwe rẹ̀? Orúkọ àáfàá yẹn, èmi ò mọ orúkọ rẹ̀ náà, mi dẹ̀ láǹfààní àti wádìí orúkọ ẹ̀, ṣùgbọ́n mo máa paste orúkọ, mo máa place fídíò yẹn sórí Facebook mi, Awikonko Television, mo máa upload ẹ̀ síbẹ̀ by God grace. So ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ máa lè identify ẹ̀. God bless you. So nọ́mbà tẹ́ máa pè sí lélẹ́yìí: +234 915 147 9599, +234 915 147 9599. Ok, ẹ jẹ́ kí n gbé brother mi ìgbìyànjú. Hello.
Bàbá mi, bàbá mi, máa kó àsìkò yìí o.
Bóò ni, brother mi?
Kónkó.
Alpha.
Ṣe ẹ kú iṣẹ́, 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 ẹ kú iṣẹ́. Olódùmarè, Olódùmarè máa wà pẹ̀lú yín.
Àmín o.
Torí ní tẹ́ ń ṣe yìí, iṣẹ́ ìran wa ni. Ọ̀rọ̀ tèmi kàn fẹ́ sọ lé ní, hopefully my network is not misbehaving, so kò pọ̀jù náà ni pé ṣe rí, ẹ ti analyse àwọn kan tí ẹ bẹ́ẹ̀ analyse tó dẹ̀ wà clearly and well understood láìsí ọ̀rọ̀ ń bẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí Almoruf náà sọ ní èní, ó fi hàn dájú pé àwọn ará bí wọn ò mọ ìtàn, wọn ò lè mọ ìtàn wa nítorí pé wọ́n ti ní Fúlàní làwọn. Ó dẹ̀ wọ́n pé Fúlàní náà ni wọ́n, so kò lè jẹ́ kí wọ́n mọ ìtàn tó jẹ́ ìtàn ti wa gangan. And then tí ẹ bá wo nǹkan tí ẹni yẹn náà sọ, wọ́n máa sọ̀rọ̀, wọ́n á tún yìnbọn mọ́ra wọn ní ẹsẹ̀. Ẹ ń sọ̀rọ̀ pé ẹ ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ní arákùnrin tó sọ̀rọ̀ yẹn ni èmi gan máa gba fídíò yẹn máa wò. Ẹ ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ pé o à ẹni tó ní àwọn pè bẹ̀ ní àgọ́ ọjà, wọ́n pè nígbà kan, wọ́n pè láwo kan. Ṣé yẹn túmọ̀ sí pé ẹni tó ní ilẹ̀ tó ní ìlú ẹ̀ kò ní ìlú ẹ̀ mọ́ ni? Ṣe bọ́ ní àgọ́ Òwòyè? Àwọn alágọ̀ Òwòyè àga, torí mo rẹ́nìkan tó comment ẹ̀.
Yes, òótọ́ ni, àgọ́ Òwòye wà náà.
Èmi gan ti débẹ̀ rí.
Mi mọ̀ bí mo ṣe máa respond bẹ́ẹ̀, mi mọ̀ bí mo ṣe máa respond sí comment wọn tó mi ò mọ̀ nípa YouTube dáadáa. Torí nílé kí n máa wá sórí YouTube, lẹ́kí n máa sórí YouTube pápá gan, mi ń wá sórí YouTube tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ká má fọ̀rọ̀ gùn ṣá, ibi Àgọ́ Ìwòye jẹ́ Àgọ́ Ìwòye ń bẹ̀. Ohun tí mi kàn rí nínú àwọn ṣẹ́dá àwọn ọmọ Ọ̀yọ́, let me take it back because ẹ má sọ pé ọmọ Ọ̀yọ́, èmi tẹ́ ń wo ìbéyẹ̀ ẹ̀ gbọ́ rí. Ìyá mi ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ọ̀yọ́ ni wọ́n.
Èmi gan, bàbá mi ọmọ Ọ̀yọ́ ni.
Ìyá mi ọmọ Ọ̀yọ́, Ìlọrin, àwọn ọmọ Ọ̀yọ́ tó lọ sí Ìlọrin, òun nìyá mi. Ìlọrin náà bí mi tí mo sọ̀rọ̀ yìí, tí mo sọ̀rọ̀ yìí tí. So kò mí pé bí èèyàn ń darúkọ ọ̀rọ̀, èèyàn ń dojú kọ Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ pé ó ti miss mọ́nú wa. A dẹ̀ gbọ́dọ̀ yọ kàńdá tó wà nínú ìrẹsì, a gbọ́dọ̀ ìrẹsì, a gbọ́dọ̀ yọ kúrò nínú ibẹ̀. Ohun tó wá ní kí má sọ̀rọ̀ jù ni pé ohun tó kàn jẹ́ ń táwọn alágọ̀ ọjà ń béèrè fún, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ ọba adániwáyé pé ó ṣojú ẹ̀mí bàbá wa Abdulgani Ajíbóyè, tó fẹ́ máa pọ̀ wọ́n ní Abdulgani mọ́, Ajíbóyè Búsàrí, ó ṣojú wọn. Irú nǹkan báyìí kò sí. Gẹ́gẹ́ bí bàbá dẹ̀ ṣe ń sọ, àwọn bàbá yìí ò fìgbà kan sọ pé àwọn fẹ́ wàhálà, àwọn gbẹ̀tọ́ àwọn ni. Ẹ kí wọ́n á sọ̀rọ̀ kan briefly, tẹ́ bá gbà mí láàyè. Ọ̀yọ́ Mèsì tí máa send picture yẹn sí yín nítorí mo wà ń bíṣẹ́, mo ní jẹ́ kí iṣẹ́ mi gbomi díẹ̀, ní jẹ́ kí n ráyè, mo kọ́ fáwọn therapist mi kan, ní jẹ́ kí n ráyè sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn Ọ̀yọ́ Mèsì tó ń sọ pé wọn ò gbadé kan gbadé, fọ́tò ti wà lọ́wọ́ mi bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tí bàbá Báṣọ̀run dé adé, Ọ̀yọ́ Mèsì dẹ̀ ni wọ́n. Bẹ́ẹ̀, Ọ̀yọ́ Mèsì dẹ̀ ni wọ́n. Ṣùgbọ́n àwọn kankan wà tẹ́bi rí nípa àwọn ọmọ ara wọn, àwọn ọmọ Àtìbà, kí peace tó lè wà, ó gbọ́dọ̀ ṣerú wọn ni. Tèmi nǹkan tèmi rí bẹ́ẹ̀ nìyẹn, torí pé òkè peace ẹ wẹ́ ká fi ti bàbá wa ò ní sọ̀rọ̀, ẹ̀yin ẹ dákẹ́, ẹ̀yin lè dá wàhálà ẹ̀ lẹ̀, ẹ má bú ìbú mọ́, ẹ má bú Ọ̀ní mọ́, ẹ ṣe mí lọ́tọ̀ kọ́nà kàlàáfíà wa. Ṣùgbọ́n àwọn ò fẹ́ ṣe yẹn. Àwọn bàbá wọn máa dìyàn ní ọwọ́ mú, wọ́n máa complain pé wọ́n ń bú ìbú. Ọ̀ ní lọ bá àwọn ọmọ wọn pé káwọn ọmọ wọn stop, kí ni yóò dá? Téèyàn bá wá sọ̀rọ̀ pẹ̀lú ìbínú, á wá dàbíi pé èèyàn jẹ́ ọmọ burúkú. Àwọn èèyàn ò wá ní mọ bí téèyàn ti ń bọ̀, pé àìsọ̀rọ̀ síta ló máa ba nǹkan jẹ́. Ká láwọn èèyàn ti gbìjà àwọn alágọ̀ọ́ ọ̀jà tipẹ́tipẹ́ ni, a ní bára wa ń bẹ̀ lọ́jọ́ èní mọ́.
Honestly, a ti máa fò síwájú, progress la máa wà. Bẹ́ẹ̀ ni.
A ti wà, ṣùgbọ́n a máa sọ pé ọmọlúwàbí. Ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi, ìyá mi tẹ́ ń gbọ́ mi, ẹ jọ, kí ni ìtumọ̀ ọmọlúwàbí gan? Tèmi bá tiẹ̀ gbọ́ Yorùbá débẹ̀, tí n bá gbọ́ àjùmọ̀ lọ Yorùbá tá à ń lò lọ́jọ́ èní, ọmọlúwàbí ni ká sọ òdodo, ọmọlúwàbí ni ká dó síbi òtítọ́, ọmọlúwàbí ni pé kó má yàn ẹ̀dá jẹ. Tó bá rí pé ó ti ẹ̀yún ẹ̀dá jẹ, ẹ̀dá yẹn máa ń wà ńgbà míì tó rẹ́, tó bá wá yàn jẹ, tó bá ti tì tó ti kan ògiri, tó ti jù sí ẹ, tí mugun ti já mú ẹ lọ́wọ́, ìwọ náà ti ẹ̀ gbìyànjú láti fi ilẹ̀ lọ́rùn kó máa bá tiẹ̀ lọ.
Pé tó bá mi tó mélé ilé ti já o, ẹja fi ilẹ̀ jàre, kó má bà nǹkan mi jẹ́.
Ẹ àfilẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Báwọn Yíbò, ẹ kí n lọ àwọn example, wọ́n bá lọ́mọ iṣẹ́ tó wà lọ́dọ̀ wọn for a long time, ó lè lo 20 years, ọmọ padà yáṣẹ́ fún gbẹ̀yìngbẹ̀yìn náà ni wọ́n á kúkú owó lé lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Àtìbá yóò rí bẹ́ẹ̀. Á wá dàbí pé bíyá èèyàn burú, wọ́n ń fẹ́ dà wàhálà, wọ́n lè dá wàhálà lẹ̀, wàhálà kọ́ lélẹ̀, àtúnṣe lélẹ́yìí. Bí wọ́n bá fẹ́ àlàáfíà kan, fẹ́ aláàgọ́ ọ̀já sílẹ̀. Ohun tó wá ọmọrúfin wa ń béèrè fún pé ẹ kí alágọ̀ ọ̀já kí wọ́n lọ bá káwọn àti Aláàfin ṣe, kí wọ́n lọ bá aláàkọ́ lọ bára wọn sọ̀rọ̀ dàbà. Ẹ má bínú o. Alágọ̀ ọ̀já ò bẹ́ẹ̀ nìkan, alágọ̀ ọ̀já ò bẹ́ẹ̀ nìkan jà, táwọn èèyàn mi bá ń gbọ́ mi. Láti dà nígbà tí Aláàfin Ọ̀wọ́adé, nígbà ìtúmẹ̀ntì wọn gan, tí bàbá wa bàbá Lámídì tí wọ́n ti ṣaláìsí, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn, torí mo ti fẹ́ yí nǹkan padà, ká má fọ̀rọ̀ gùn ṣá. Wọ́n ní àwọn Ọ̀yọ́ Mèsì àtàwọn èèyàn lọ bá alágọ̀ ọ̀jà bàbá wa Abdulgani Búsàrà Ajíbóyè pé, ẹ jọ̀ọ́, ẹ bá fa bàbá wa Ọ̀wọ́adé mọ́ra. Bàbá dẹ̀ sọ pé, bàbá sọ wọ́n ní àwọn ò bá nẹ́ni tì.
Bàbá wa náà, àwọn tó tọwọ́ bọ̀wé tán fi tí Ọ̀wọ́adé fi jọba.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ẹni táwọn ń bá níṣù ló ti lọ yẹn. Wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ fa bàbá yìí, wọ́n dẹ̀ fa wà ọmọdé mọ́ra. Iyì tí Aláàfin ò bá ní òun ni káná wà lórí ìjókòó níjọ́ tó fún wọn ládé. Ṣùgbọ́n Ọlọ́run bá mọ̀ pé kò fẹ́ jẹ́ kí àwọn alágọ̀ ọ̀jà kí wọ́n ṣerúkú tó bí kí wọ́n fún wọn ládé ní ọ̀rọ̀ ní pé bàbá mi ni pé ẹ ká máa ṣe. Ẹ̀yin ọmọ òòtún ajíire tẹ wà lórí ètò tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má rí yàn ní aláṣejù, torí pé ńgbà míì wà tí n bá sọ̀rọ̀ lórí péjì lórí social media mi gan, tí n bá ń sọ̀rọ̀, tí n bá ní fẹ́ slow down díẹ̀, ọ̀rọ̀ àwọn èèyàn mi kò sọmọ Àtìbà.
Ni mo máa ń rò àwọn èèyàn mi pé àwọn tá à ń jà fún kí tó máa ṣe àṣejù tábàyọ̀ táwọn máa ti bá ní kó sí tó fẹ́ ṣe ogún wọn. Ọlọ́run ò sí ní ààbò sí gbogbo tí wọ́n ṣe náà, àwọn náà ń pọ̀ ń bẹ̀ ni. Ọlọ́run ò ṣọba àkà, ṣùgbọ́n gbogbo ẹ̀ṣá a ní láti dúró sí di òtítọ́. Tá a bá pera wa ní ọmọlúwàbí, tá a bá fẹ́ kí ìlú wa náà ga, káwa tá a wà ní àjò náà, káwa náà lè máa padà wálé, ká má ṣerú kú ní Amẹ́ríkà, ká jẹ́ sí slavery má tún continue.
God bless you, brother mi.
Káwa náà rí ní bá dé a gbọ́dọ̀ ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Bàbá mi, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́ takuntakun, bàbá mi, ẹ ṣé gan, ẹ ṣé gan.
God bless you, brother.
Thank you so much, my brother.
God bless you.
Ẹ ṣé gan, sir.
God bless you, yeah.
Ó dàbọ̀, sir.
Yeah. Ìgbìyànjú, the effort. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. So nọ́mbà tẹ máa pè sí +2349151479599 tàbí +23490